Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣe dáadáa la bálé, a kú sinmi. Ǹjẹ́ ẹ ti gbọ́ ẹ láìpẹ́ láì jìnnà, àníṣe gbogbo nǹkan máa ṣẹnu re. Ẹ bẹ́ẹ̀ ni, lẹ́yìn tí àwọn ìjọba Amẹ́ríkà tí wọ́n gbọ́ nípa àwọn bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ìlú Nàìjíríà lórílẹ̀‐èdè yìí, bí wọ́n ṣe gbọ́ bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì lọ́tùn tí wọ́n ń pa wọ́n lọ́sì. Ǹjẹ́ ẹ ti gbọ́? Donald Trump ni ó ti jáde tán. Gbogbo àdúgbò wọn ti ń mì jìnnìjìnnì báyìí o. Donald Trump ó jáde tán, ó pariwo síta pé àwọn máa gbé àwọn ọmọ ológun wọn jáde tí ẹ bá fi òpin sí gbogbo ẹ̀sùn ìpànìyàn, pàápàá jùlọ tó ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ìlú Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, ó ti jẹ́ kí gbogbo wọn mọ̀ wípé lọ́wọ́ yìí àní bá yín ṣeré. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pa àwọn èèyàn, pé àwọn ò ní fi àyè gba irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Pa àwọn ọmọ ológun wọn, òun ti sọ fún wọn pé kí wọ́n gbáradì nítorí pé láìpẹ́ àwọn ń bọ̀ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, wọ́n ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti make sure wípé gbogbo àwọn tí wọ́n ń pa àwọn èèyàn kiri, ìwọ tó pera ẹ ní bókobòko, ó pera ẹ ní ISWAP ni o, Mahmuda ni o, gbogbo ẹ̀yin agbésùmọ̀mí tẹ́ wà nínú igbó ni o, tẹ́ ń pa àwọn èèyàn ní pakúpa, àsìkò ti tó báyìí láti fi òpin sí i. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ rí i pé ìròyìn ayọ̀ ńlá gbà lélẹ́yìí. Finally, ìsinmi máa dé. Kí ló dé? Wọ́n ti pa àwọn èèyàn jù. Tó tún fàtẹ̀ tó tún wá dójú ẹ̀, ẹ rí i pé àwọn kan wà tí wọ́n jókòó tán lúgọ síbì kan, àwọn ọmọ ìlú, àwọn kan ló tún fún àwọn agbésùmọ̀mí ní information pẹ̀lú àwọn ìròyìn tá à ń gbọ́. Àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan, wọ́n ti wá jáde pé òkè ọmọ tó ṣẹlẹ̀ á ní àwọn kan tí wọ́n ní owó lọ́wọ́, àwọn tí wọ́n ní owó lọ́wọ́ yìí, a máa tọ́ka sí wọn. Gbogbo nǹkan tó tún ṣẹlẹ̀ nìyẹn nílùú yẹn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, òpin ti dé. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jí gbé bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí pé dàbí àwọn ìjọba Nàìjíríà ẹ fẹ́ fi òpin sí kínní. Kí ló dé? Láti ìgbà wo táwọn èèyàn tẹ̀ ti ń pariwo, àwọn tí ń gbà wuyewuye yẹn, ẹ kàn ń pa àwọn èèyàn lọ́tún, ẹ ń pa àwọn èèyàn lósì, pé lọ́wọ́ yìí pé kò ní ṣẹlẹ̀ mọ́. Donald Trump ó ti jáde tán wípé bó ṣe ń lọ yìí o, àwa ti ṣetán àti fi òpin sí pípa ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ pípa àwọn Kìrìsìtẹ́nì, pé àwọn ò ní fi àyè gba irú nǹkan burúkú tó ń lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde síta tí wọ́n ti kan sára sí Donald Trump. In fact, mélòó mélòó àwọn èèyàn ti jáde, wọ́n pariwo pé ẹ wo ìjọba Amẹ́ríkà, Ọlọ́run á fún yín ṣe o. Ó ti dé góńgó, ó ti dé góńgó. Àbí èwo ni pé káyàn jí lówùúrọ̀, kó má lè rìn gbádùn, kó má lè jáde gbádùn, kó má lè lọ síbi tó fẹ́ lọ gbádùn nítorí àwọn agbésùmọ̀mí yìí. Lọ́wọ́ yìí, ó ti wá di ohun tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ìlú wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Donald Trump. In fact, àdúrà wa ti bẹ̀rẹ̀ sí ní gbà o. Orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ má waste time rárá o láti tètè wá fojú ko àwọn ará bíi, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Ọlọ́run nìkan náà ni ó gbé yín jáde. Àwọn ọmọ ìlú àti àwọn tó jẹ́ wípé inú ìbàjẹ́ yìí òun ni wọ́n ti ń yọ̀. Ẹ mọ̀ pé láwọn kan tó jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe ń bàjẹ́ yìí ni àwọn náà ń gbèrò sí. Bí gbogbo ẹ̀ ò ṣe lọ déédéé yìí, níbẹ̀ làwọn kan ti ń rí owó tiwọn. Gbogbo àwọn tó jẹ́ pé irú iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn, ojú wa ti gbogbo yín báyìí. Pàápàá jùlọ, ẹ lè máa gbò bóyá nítorí pé àwọn agbésùmọ̀mí nìkan ni, bẹ́ẹ̀ bí àwọn Fúlàní nìkan ni o. Ìwọ tó jẹ́ pé o ti wá sọ di iṣẹ́ ń sìn, àti rí àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ti wá sọ di iṣẹ́ under the disguise of Fúlàní, irọ́ ni o. Àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, àwọn oríṣiríṣi àwọn ẹ̀yà, àwọn kọ̀ọ̀kan náà ti ń jáde tán ti ń jí àwọn èèyàn gbé. Àwọn kan tẹ̀ ti ń ṣe láti ilẹ̀ tó jẹ́ wípé ojú ò ká wọn, wọ́n fọpọlọ ṣe ni. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ó Elédùmarè ju gbogbo yín lọ. Donald Trump ló gbé ìbínú yìí, ó gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń wò pé ah ah, pé so finally.
Olúwa ti ṣe ìyanu rèé o, pé finally àwọn arábí, Elédùmarè ti ṣetán àti mú wọn balẹ̀. Lọ́wọ́ yìí, ó ní àwọn ọ̀rọ̀ ńlá kan tí Donald Trump tó fi lélẹ̀. Ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń rí yẹn, orílẹ̀-èdè ìtìjú ní, ìtìjú ńlá gbà ní orílẹ̀-èdè náà látàrí àwọn ìwàkiwà tí ó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn. Èwo ni kí ẹ máa pa àwọn èèyàn ní ìpakúpa, àwọn èèyàn ẹlẹ́ran ara, pàápàá jùlọ àwọn Kristẹni? Ó ti ní pé irú eléyìí kò ní í ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, àfi kí Elédùmarè kó máa túbọ̀ máa ṣọ́ wa ni o. President Donald Trump set to send soldiers to Nigeria, says Nigeria a disgrace country. His post on X is disturbing right now as we speak. Yes, so according to the statement, as you can see on the screen, it has been made clear that if the Nigerian government continues to allow the buying of Christians, the USA will immediately stop all aid and then assistance to Nigeria, and they may very well go into that now disgrace country. We go into that now disgrace country. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Now he say guns are blazing to completely wipe out the Islamic terrorists who are committing these horrible atrocities. Ah, ó bá tán, ó ti ní pé àwọn tí wọ́n pera wọn ní bókobòko, àwọn Islamic gbàgbàgbà, àwọn gangan àwọn ni wọ́n ń dán irú àwọn kìíní wò, pé àwọn dẹ̀ ti ṣetán àti mú gbogbo wọn balẹ̀, gẹ́gẹ́ bí Trump ti ṣe sọ nìyẹn. Now he says, okay, we will wipe out the Islamic terrorists who are committing these horrible atrocities. I am here instructing our Department of War to prepare for possible action. If we attack, it will be fast, vicious and then swift, just like the terrorist thugs attacks our cherished Christians. Warning the Nigerian government better move fast. Hey, gẹ́gẹ́ bí Donald Trump bó ti ṣe sọ lélẹ́yìí o, kí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè mọ nǹkan tí wọ́n ń ṣe báyìí o. Bí bẹ́ẹ̀ kọ́, láìpẹ́ yìí o, a máa wọ orílẹ̀-èdè Nàìjíríà, a dẹ̀ máa make sure wípé gbogbo àwọn tí wọ́n ń hùwà láabi yìí, gbogbo wọn la máa mú balẹ̀. Báwo ló dùn? Báwo ló ṣe sound létí yín? Ó shock everybody, àbí? Elédùmarè tí ó ti ṣetán àti gbèjà gbogbo ọmọ ìlú o. Now, Trump had on Friday said that Christians in Nigeria are facing an existential threat, calling on American lawmakers to investigate mass slaughter. In fact, named Nigeria a country of particular concern, a State Department designation for nations engaged in severe violations of religious freedom. Preaching, reacting to this, President Bola Ahmed Tinubu dismissed the description of Nigeria as a nation hostile to religious freedom, insisting that the country remains committed to protecting the rights of citizens of all faiths. Now, Tinubu said religious freedom and tolerance have been a core tenet of our collective identity and then shall always remain so. Nigeria opposes religious persecution and does not encourage it. Now, making the threat on Saturday, Trump threatened to send U.S. forces into Nigeria with guns ablazing if Africa's most populous country does not stem what he described as the kpain of Christians by Islamist group. Hey, ẹ ó ti wá dójú ẹ báyìí lọ́wọ́ yìí. Ẹ má jẹ́ àparọ́ tanra wa. Nǹkan tí Trump sọ yìí, kò sí rọ́ńbẹ́ o.
Tó bá jẹ́ pé irọ́ ni, bàbá Tinubu, ẹ jẹ́ kán lọ sí ìpínlẹ̀ Plateau. Pásítọ̀ tó jáde tó ń pariwo bó ṣe ń lọ yìí, ẹ ní kán lọ béèrè oyè àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti padànù ní ìpínlẹ̀ Plateau. Ó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ má jà tanra wa. Ó lè má ṣẹlẹ̀ ní àwọn agbègbè ibòmíì o, ṣùgbọ́n pàápàá jùlọ àwọn tó ń pera wọn ní bókobòko yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe rèé, tí wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa, àti àwọn tó ń pa àti Kìrìsìtẹ́nì o àti Mùsùlùmí tí wọ́n ń pa o, gbogbo wọn náà ni Trump ń bá wí. Gbogbo àwọn agbésùmọ̀mí tó ń kúnnú igbó tí wọ́n ń jí àwọn èèyàn gbé, kí ló lè fà á tí gómìnà ìpínlẹ̀ Kwara ṣe jáde pé kí about 45 schools, you can imagine, 45 schools, pé kí wọ́n kó ẹrù wọn, pé kí wọ́n lọlé, nítorí wípé àwọn agbésùmọ̀mí wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa? Lọ́wọ́ yìí, àwọn èrò ti jáde tán lórí ọ̀rọ̀ yìí pé a ò ní gbà pé Trump, ẹ máa báṣẹ́ rẹ lọ ní ìṣó, ẹ má jẹ́ kí àwọn ìjọba Nàìjíríà tàn wá o. Trump is a great president o. Nǹkan tí Stanley Ibekwe tí ó sọ rèé o. If he sends his army down, okay, èèyàn kan ní if he sends his army down, is our gold and the mineral resources they are coming for. I tell you the truth. Ajibade Daniel òun ló sọ eléyìí. Àwọn èèyàn nípa Ajíbádé Daniel, Ajíbádé Daniel, gbẹ́nu burúkú sọ̀hún, kí gold wo ni wọ́n ń kó? Ṣé àwọn èèyàn tí wọ́n ń pa, ṣé àwọn èèyàn tí wọ́n ń pa, ṣé gold ju àwọn èèyàn tí wọ́n ń pa lọ ni? Ẹ wò, ẹ jẹ́ máa mọ nǹkan tá à ń sọ. Nǹkan tí èèyàn kan ti dá lóhùn nìyẹn. Nothing can be further from the truth. Trump has said it all. Nigeria is a really a disgrace country. No other adjective to use. How can a country allow agbésùnmọ̀mí to be feasting and then hibernating inside the country, and the only thing the authorities do is to sermonize and engage in propaganda and barefaced lies? The country needs liberation from agbésùnmọ̀mí, especially in the north, where Islamic terrorists across Africa have found sanctuary in. Since we can't wipe them out, let US let them help una. Ok, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ ńlá leléyìí, àfi kí Elédùmarè máa ṣọ́ wa níṣẹ́ ríṣẹ́ báyìí. Àwọn ìjọba US, United States of America, wọ́n ti ní pé àwọn ti ṣetán àti wá gbèjà gbogbo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn Kristẹni tí wọ́n ń pa ní ìpakúpa. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni àníri jù báyìí lọ, èèyàn wa lórí eléyà ó máa bẹ́ ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwọ̀ ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Ó dàbọ̀.